Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ti rò pé kí ni. Àwọn tàkẹ́tì kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Dẹni táyé ń fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni à.
Ìmọ̀lá ọjọ́ yẹn máa rí o.
Suzy.
Dèmọ́lá tí wọ́n ti rò pé kìíní kò lè bá wọn dé ní ọmọ o. Padà. Ẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Ah. Ètò ayé mi níbẹ̀rẹ̀ o kọ́kọ́ kúrò. Ah, àtìlẹ̀ dìde wádìí ìṣòro ó lè jù. Èmi gan ò mọ̀ pé wọ́n padà di ọmọ tó ń sọ. SARS. Ó jẹ́ bá mi sọ fún ọjà mo tiẹ̀ ti kọ́kọ́ rárá òpin ipò tìjú. Ẹ̀sọ́s. Èèyàn àtàkẹ́tì mo tiẹ̀ ti kọ́kọ́ rárá òpin ipò ti tán. Mo ti rò pé n ó jẹ́ yàgù ní ìgò tó di kọ́ba mi tó forúkọ rò mí ó wòye. Lọ́lá bá dé lórúkọ Susi bàbọ̀káyé.
Ìmọ̀lá ọjọ́ yẹn máa rí o. Dèmọ́lá tí wọ́n ti rò pé kìíní
Kò lè bá wọn jẹ́ ní ọmọ
ó padà. Ẹni táyé fọwọ́ sọ̀yà pé
SARS. Photographer ya Keti SARS. Ẹ̀sọ́s. Ó ní kẹ́ wò mí kẹ́ tún wo àná o láti gbà. Sàdémọ́lá etí ọjà ló ní máa sọ fún ẹ. Ẹ̀sọ́s. Takọ̀ wá bí ẹni ò sí o níjọ. Tẹnu òní tó ń jẹ́ gbádùn kọ̀ọ̀kan jẹ kúrò. Tààrà tó sùn níbùsùn kan sùn pákó kiri. Tàfíkáyé ti gbé mi wọ̀rí o bóyè. Báyé mo wà bọ́rùn mo wà kò yé mi aláyé gan. Ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye o láti lẹ̀. Ẹ̀mẹ́ta lòbí fi hàn mí o tó yé mi. Má sáré o má dẹ̀ dúró o má jàkọ̀. Money making machine o láyé mi. Lẹ́ni àròpin bá padà dẹni tó ń gbà yìí. Láyé ń péjọ bí èèrà fún kó tó dé.
Ìmọ̀lá ọjọ́ yẹn máa rí o. Dèmọ́lá tí wọ́n ti rò pé kìíní kò lè bá wọn jẹ́ ní ọmọ o.
Inspector.
Ẹ̀ka ẹ̀ fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Àwọn tó kú sọ fún Démọ́lá ẹ má dúró má jà sọ má sáré àṣàjù láyé.
Má dúró má jàkó, má sáré aṣáájú láyé.
Inspector, àwọn tó kú ọmọ wo bí ó ti ayé. Ah, àwọn tí la jẹ́ máa torí adùn ayé o. Àwọn tẹ̀sán ló kù ìyà jẹ mí lọ. Máa torí adùn ayé yìí o. Dá paradíṣe lọ́wọ́ mi o. Àwọn tó burú burú SARS. Ọjọ́ agbára náà tí ọ̀sán. Tasọjọ́ mímọ́ kálẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn ké. Ọjà
Àwọn ẹyẹ wọn ké lólè.
Ọjà ló sanwó mi.
Lórí ọ̀rẹ́ ọ̀fẹ́.
Number one.
Ìràwọ̀ méje ló yọ ní.
Bàbá bóyè fẹ̀sọ̀.
Àwọn ẹyẹ wọn ké lólè.
Ó gbà mí o. Owó ti bà mí. Bọ́dúnbọ́dún ló ń gbé wá àwọn eléyìí ò ṣẹ́rú owó. Ọjà ikọ́ mi. Ọjà bá gbórin bóyè bẹ́ẹ̀.
Àwa nà bí ẹni gbóhùn ló tẹ̀wọ́.
Bọ́jà bá gbórin bóyè bẹ́ẹ̀.
Àwa nà bí ẹni gbóhùn ló tẹ̀wọ́.
Bẹ́mi bá ti rí ọjà mi nígboro.
Kòkó mi ti so. Àtọmọ kékeré àtàgbàlagbà, àtọmọ kékeré àtàgbàlagbà. Yé máa sùn ká ó ẹgbẹ́ ìgẹ̀dìgẹ̀ ẹgbẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀ èmi kan gbádùn ẹ̀.
Aláṣẹ.
Golden Tourism Event Center. Bàbá bóyá bẹ́ẹ̀ lọ́jọ́ gbogbo máa sọ fún wọn. Bàbá ọjà máa sọ fún wọn wípé ẹ kọ́kọ́ bá mi tẹ́wọ́ àdúrà yìí o. Ọjà bá bọ́jà, thank you. Ó là ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí Démọ́lá Démọ́lá. Lọ́jọ́ tọ́mọ tó ti kẹ́nu sọ́kọ̀ òun rẹ̀ lé ayé. Bá ti dénú ìyá ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ọ̀tá níní. Bọ́lábọ̀yún máyà lókèrè. Ọjà tó bá rojú kókó. Ìbùnú ọmọ Ádámọ̀. Wọ́n ní ta ló rọ̀ níṣẹ́ o. Ọjà wẹ̀ nígbà tó jẹ́ gbádùn rẹ̀ talẹ̀ tó wí fún. Ọjà wẹ̀ wọ́n lákọ̀rí oníranù kí ló wá rojú kókó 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 fún. Ọjà wẹ̀ báwo bá bímọ ní? Thank you. Arọ́mọlẹ́yìn adìyẹ o. Ọ̀sẹ̀ tó kọjá lára gùntàn tó bímọ mẹ́jọ lápapọ̀. Wọn kọra mẹ́ anybody sọ̀kọjá tí wọ́n fi bí wùn tó fẹ́ bí. Tóun ló bí wùn tó wà nínú rẹ̀. Kárí wùn tó fẹ́ bí. Thank you. Bálábọ̀yún má dẹ̀ bímọ, àwọn ọlọ́mọ kọ́kì pẹ́ẹ́kú ẹ̀wọ̀ ọmọ. Wọ́n á sọ para ò lè bí. Ẹ àgàgà tọmọ náà bá rẹwà. Ibi ọmọ Àdàmọ̀ Dẹ́mọ́lá wọ́n á máa gbé mú. Wọ́n á ní ṣé bí báyìí ló yẹ kó yà sí. Òyà lé olówó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.